Ṣe bẹ́ẹ̀ ni.
Bá a ti wá báyìí, adúpẹ́ arípẹ́ ti ṣe Alukur'an àbí?
Àti sàlùkùránì fún Abalagege.
Fún baba Mudirul Markaz.
Bàbá Mudir.
Láti fi pé kí a tún fi bẹ Ọlọ́run fún baba wa.
Láti fi bí Ọlọ́run fún bàbá.
Ọ̀tá yìí pọ̀.
Táyé pọ̀ o. Tápọ̀ wọn pọ̀ gọ́rùn.
Ọ̀tá yìí pọ̀.
Tápọ̀ wọn pọ̀ gọ́rùn o.
Ọ̀tá yìí pọ̀.
Táyé pọ̀ o.
Mo padà wá rí wípé àwọn èèyàn fẹ́ eríire, eré ibú ni. Gbogbo ẹni tí ó bá ti lọ́ta, eléré ibú ni.
Ẹni tí o bá ti lọ́ta, eléré ibú ni, kò dáa fún ni òtó lọ́ta.
Kò gbéríire wáyé ni.
Òkèrìdè wáyé ni èyí.
Béríire yẹn bá ti wá pọ̀ tó, lọ́ta rẹ̀ ó sì pọ̀ tó.
Bẹ́ẹ̀ni rere yẹn bá ti wá pọ̀ tó, bẹ́ẹ̀ lọ́ta rẹ̀ ó sì pọ̀ tó.
Gbogbo ohun tí èèyàn máa fi bínú yàn.
Gbogbo téèyàn fi bínú yàn.
Ní ìwà àwọn ìwà razila.
Ní àwọn ìwà Tí mọ̀ tí ò da.
tí ò da. Kò sí kan lára baba Mudir.
Sí kan lára Mudiru.
Àwọn alkiyamul akhlaqiya.
Àwọn ìwà olówó iyebíye ní bẹ lára bàbá.
Àwọn ìwà tó straight.
Àwọn ìwà tó straight.
Tó dúró tẹ́nìkan ò lè sọ pé bí ó kù sí ni.
Ẹnì kò lè sọ pé ibi tó kù sí ni.
Òun lè jẹ́ kí ẹ ọba èmi nínú jẹ́ bí àwọn èèyàn bá ń bínú mi. Bàbá wa Sheikh Adam, wọ́n bínú wa bẹ́ẹ̀ nígbà wọn bẹ láyé, wọ́n sì ń bínú bàbá Mudiru náà bẹ́ẹ̀. Ajogun èyí ọ̀tá yẹn látara àwọn àlùfáà wa ni.
Ọ̀tá náà ajogún ẹ̀yọ́dọ̀ àwọn àlùfáà ni, àwọn náà lọ́ta. Àwọn táwọn ń dá àlífà àwọn àfáà tiwa táwọn fẹ́ wọn, àwọn ọ̀tá àwọn àfáà wa náà, àwọn àlífà tiwọn náà jẹ́ àlífà tiwọn.
Wọ́n bínú bàbá Sheikh Yahya náà.
Bàbá ṣe ìyá wọn bínú wọn.
Ọ ajásí pé ogun tí bá ti ń jẹ́ ọmọ Ádámà ni wọ́n máa bínú.
Ìbá tí ń jọ máa dámà tán dámà pẹ̀lú mímọ̀ ni wọ́n mọ bínú.
Ajogun ẹ̀kọ́ ni bí ẹ kó wa náà ó ti rínu ibi ẹ bá wà bẹ́ẹ̀ bá lẹ dá nǹkan kan lẹ̀ ń bẹ̀, wọ́n mọ ẹ̀rọ ẹ lọ́ta o. Tí wọ́n bá ti gbọ́ pé ọmọ wo ni àwọn ọmọ akéwò ṣé Ádámà ni, ẹ ti lọ́ta.
Ọlọ́ta.
Àti jogún rẹ o.
Automatically.
Bàbá wa Adam, wọ́n ti jogún ọ̀tá lára bàbá tó ń bá jókòó.
Adam. Àti jogún ọ̀tá lára àbá náà o.
Bàbá wa ní alẹ́ alórí.
Àlùfáà wa là lórí Abdul Qudus.
Bàbá wa Abdul Qudus.
Abdul Qudus.
Ọmọ alfa, ọmọ bàbá wa ní ọmọ àlùfáà wa gbà, bàbá wa Dr. Juma Adam Abdullah.
Allahu hayatahu.
Bàbá wa Abdul Qudus, bí ọjọ́ eré àbá àti kéré màá yín náà, wọ́n ti bí mọ́ta.
Ọ̀tá tó ní jọjú orí ẹ̀ lọ. Àgbákò náà máa fi lọ, ó ti jọjú orí ẹ̀ lọ báyìí.
Bàbá tó ṣe ẹ̀yìn lẹ̀ tí wọ́n ń jẹ́ bàbá tiwa, ẹ̀yin náà jogún ọ̀tá o.
Jogún àgbákò ni o.
Bàbá Shehu Juma náà jogún ọ̀tá o.
Àwọn náà jogún ọ̀tá ni o. Ẹ dín pọ̀ láti sìn.
Bàbá wa Al-Qadi, bàbá wa Sheikh Abdullah Adam Abdullah, wọ́n jogún ọ̀tá o.
Àwọn náà jogún ọ̀tá. Ọ̀tá tí wọ́n tẹ́lẹ̀, ọ̀tá bàbá wọn.
Àwọn bàbá Mudiru, a máa ṣàdúrà bẹ́ẹ̀ fún wa, a sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí pé àwọn ni kọ̀mọ́ndà wa.
Commander in chief.
Àwọn ni o. Àbíkọ́ lọ́wọ́ bá wa sọ bàbá kó ṣàánú wa, ó ṣàánú wa lérí wọn.
Sọ bàbá.
Àwọn olólùfẹ́ wa pọ̀ gan-an ó yẹ pé lónìí gbogbo nkálukú ń ṣàdúrà ni. Ẹ wo iye àwọn tá a jọ wọn láìfù láàárọ̀, ẹ tún àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní sinna. Ó ti yé báwọn. Àwọn ara ń dà po, ara ń dọ̀pọ̀, àbíkílẹ̀ máa ń pè é, ara ń dọ̀pọ̀ ẹ̀ magaribi ló ti Ó ti fa kọ̀ gan, ó ti fa ta.
Ó ti wọlé yìí.
Àmọ́ lọ́wọ́ ẹ́ Arabani, ẹ ṣeun, ó ti jogún ọ̀tá.
Ti lọ́ta o. Ọ̀tá tiẹ̀ lọ́tọ̀.
Ọmọ lọ́ta o.
Ọ̀tá Mùdírù lọ́tọ̀.
Àbáyé ó ti jogún ọ̀tá o.
Ọ̀tá òbí.
Akérédolú òun ni ọmọ mi ni, ó ti jogún ọ̀tá.
Lódìdí.
Tí ọ̀tá tèmi gan-an ó tó.
Lọ́tọ̀. Peter ní àfáàfọ́ lónù ọmọ ọmọ táyé ṣe.
Wọ́n sì bí òun sínú ogun ni. Àsìkò tí bàbá tó bí ń jagun lọ́wọ́ iná lòun wáyé.
Àsìkò àgbákò làbá dé.
Abógundé ni.
Ọkọ̀ tí rí nu àsìkò àgbákò.
Ọlọ́run sì wá là á.
Àwọn náà dé lásìkò lọ́run.
Gbogbo yín jogún ọ̀tá o.
Àsìkò àgbákò la dé.
Ìran ẹnìkan náà lọ́wọ́ burú jù láyé. Gbogbo ọ̀tá tá a láàjogún ìyá àbẹ̀rù ẹ àti gbà á.
Àsìkò àwa láyà wa.
Àti dì í máa bẹ́ẹ̀.
Ẹ̀yà kún wà.
Ẹ̀rú ẹnìkan náà ló bà mí láyé.
Tani bàbá?
Òun náà lẹ̀rú mùnáfìkì.
Sálù ní túlétúlé.
Mùnáfìkì ó sì yé báwọn ashaddu adawatan lana.
La ilaha illallah.
La na'rifuhum, Allahu ya'rifuhum.
Ń bẹ nínú àwọn ọmọ Markaz bẹ́ẹ̀ láwọn tí àwọn àfa wọn tí wọ́n mú mi lọ́dọ̀ Sheikh Adam, àbáwọn táwọn náà mú mi lọ́dọ̀ Sheikh Adam, àbáwọn táwọn bàbá wọn mú mi lọ́dọ̀ Sheikh Adam, tó yẹ pé gbogbo kówó ni wọ́n ń lù fún bàbá Mudiru yìí. Àwa tá a wá ń ṣe kọ́máwó kọ́máwó adọ̀tá àwọn mùnáfìkì ọ̀hún, àmọ́ àmà wọn a sì jọ ń pàdé, àṣírí wọn ń tú díẹ̀ díẹ̀. Wala ta'rifannahum fi lahanil qawl. Ibi ọ̀rọ̀ láti dá wọn mọ̀. Òun mọ̀ sọ fún wọn láàárọ̀ wípé Ọlọ́run tú àṣírí àwọn kan fún mi nínú àwọn tá a jọ ń jọ mọ́ríkàsì yìí náà, pẹ̀lú ọ́díò wọn ń bẹ lọ́wọ́ mi báyìí, mo fi pamọ́ ni, wọ́n fi pamọ́ kó ṣe díẹ̀ kátẹ́gùn ọ̀fẹ́ ni ẹ máa wá tú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
A sì máa bí ọdún ẹnì kọ̀ọ̀kan.
Wọ́n kù díẹ̀ ní gbogbo tó ń kálukú sọ.
Pẹ̀lú ẹsẹ̀ àgbákò.
Yubudi khida'an wa yukhfi ma tadammanahu.
Ìdá wa yóò fi máa tadammanahu.
Àwọn yóò- Àwọn yìí ń lẹ̀rú wọn bà mí jù láyé, ẹ̀rù ọ̀tá tá a ti mà báyìí nísìnyí, mo ti mọ àwọn kan wípé àwọn eléyìí a lè fẹ́ràn ara wa tá a fi jọ kúrò láyé.
Yubdi khida'an.
A lè jọ fẹ́ràn ara wa, ó ti yé báwọn. A sì ní kọjá lẹ́gbẹ̀ẹ́ ara mi, àbá bá a sì kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kálukú amọ́ra wọn lójú lọ. Àmọ́ àwọn kan bẹ yubudi khidaa wa yukhfi ma tadammanahu damiru min garati lihikidi wadhadam.
Dọ̀míru mi
Garati lihikidi wadhadam wasadam zadam zadam.
Wasadam.
Alhamu ní jẹ́ zadam, alhamu ìbànújẹ́. Yubudi khida'an.
Yubdi khida'an.
Ọmọkàsí ni, àmọ́ yubudi khida'an, ẹ̀rù ara àta ọba mi bí ẹ̀rù ọmọ nulẹ̀ o, bí ẹ̀rù ọmọ nulẹ̀ o. Òun náà lórí bàbá mùdírù akramakumullah, ọba sì dẹ́yìn tọ́tọ̀ ní tí wọ́n máa wí, a máa gbójú mẹ́ ń bọ̀ àfà. Òun ni gbogbo ń tó ṣẹlẹ̀ lọ́njọ́ ní lórí ọ̀rọ̀ masala ọ̀sẹ̀ kálíbò ọ̀sẹ̀ kálíbò, èyí wọn àti tó wá di wàhálà. A mo lọ wọn lọlé kéwú, mo sì kéwú inú tí mo ké, mo kà á, mo wá tu. Ó ti yé báwọn. Bẹ́ẹ̀rì yẹn ọba dàrú, ó yẹ kó yin jùhúdù yẹn wípé bí ó ti rí nǹkan yìí jìnnà, ọwọ́ amúmi wa lọ́wọ́ aṣọ wípé ibi ẹ ti rí jìnnà lóòótọ́, àmọ́ báyìí ni. Mo á rí wípé ibi rí àwọn yẹn ti dàrú ni pé ọ̀rọ̀ mímọ̀ àwọn ọ̀kan wọn ntí ń wá òun ni kún wípé àbúrò àwọn gbé eré èèyàn, nígbà ẹni ó gbé eré di eré èèyàn tí wọ́n sì ka máa lọ́wọ́, ẹ sì pariwo ẹ sì bó ọ̀gbọ́. Ẹni ó rèpù, ẹ pariwo ẹ bó. Ẹni ó ṣe 419 tó lu jìbìtì tí wọ́n kọ́ àǹkọ́bù sí lọ́wọ́, ẹ pariwo ẹ bó. Ẹni wọ́n sọ̀rọ̀ mímọ́, ẹ wá ń kíbò sí. Ṣé ká máa kéwú tá a ké, ṣé ká máa jalè ni? Ẹlòmíín sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ìdákẹ́ èmi ìtún rán nǹkan mi lọ, òun ìtún wà ń bẹ̀ náà. Mo ní ìlọ mọ́, ìsì ń lọ, mo ní àní ìlọ bẹ́ẹ̀ ni mọ́, mo tún ní nǹkan míì tí mo fẹ́ rán. Yubudi ìdá an.
Yubdi khida'an.
Wàyùkùfí má tàdán mánà ó dọ̀míìrù mi ń gara tí ilẹ̀ kìdí wá sádàmì.
Dọ̀míru mi gàràtì lìkìdí wá sádàmì.
Gbogbo ẹ̀yin ọmọ akéwú, ẹ̀yin ni mo ṣàdúrà fún o, ẹ̀ sínú wa. Ọba pàdé wa, àwọn ọmọ mudiru, yubudi khida'an.
Yubdi khida'an.
Gbogbo ọ̀rọ̀ tó dáa iná ni ọba wa sọ. Wàyùkùfí má tàdán mánà ó má tàdán mánà ó dọ̀míìrù ntí ń bẹ nínú ọkàn rẹ̀ tó sọ̀ pamọ́ òun yóò gbé yòó pamọ́, kò ní jẹ́ àríyìn min garatil haqd.
Lìkìdí wá sádàmì.
Ìbànújẹ́ tí ń bẹ lára rẹ̀ lérí wa onípa àjọ wọn mùdírù, èyí wọn ní irun nú ní ń ba nínú jẹ́, òun ní òjò gbádùn mọ́. Ìmọ̀ wa kọ́, ìmọ̀ wa kọ́ ọ̀gbọ́.
Hayyakumullah.
Kìí jẹ́ pé mímà kan lọ́mà tó fẹ́ fi takò wá lérí ń tó fẹ́ wí ọ̀gbọ́. Mímà kan kọ́, torí ń tóun lóun fẹ́ fi takò mí, wọn àwọn kan ti kọ́kọ́ fi takò mí. Ó yẹ kó wọn dákẹ́ ni pé ẹni tí mo ní ìwé náà làwọn alágbájá ti wí wọn, àmọ́ aburú tí ń bẹ nínú rẹ̀, wọn náà sáfẹ́ sọ jáde káyó lè wí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ ni Ọlọ́run ló gbá wọn lẹ́nu fúnra, Ọlọ́run ló gbá wọn lẹ́nu. Ẹlòmíì ọ̀gán ọ̀fẹ́ jáde, Ọlọ́run ló ti pé wọn náà lè jáde.
Ká lè máa bí ọ wà.
Àníyàn rẹ tí ó da pẹ̀lú jákèmálì ni lè sọ fúnra Ọlọ́run ló ní wọn kálukú ọmọ ká. Gbogbo ẹni tó jáde wọn kálukú kà ní yàtọ̀ fáwọn àlùfáà wa gbà táwọn jáde pẹ̀lú mímọ́, baba Sheikh Adamu Yahaya Wasirul Markaz, àbáwọlá ìwọlá, àwọn tán kó mà jáde nu. Ẹlòmíì kan kó àbáwọ Alábí, àwọn tí wọ́n kó mà jáde nu. Ẹlòmíì kan lọ lẹsẹ rẹ bí ó sì lè sanwó, yóò bú mi nípa, ó sì sanwó síbẹ̀, ọbẹ̀ ìbú fáá, owó sì jó, ó sì lọlé. Ìyàwó wa kí pé ẹ káàbọ̀, níbo lọ lọ ọlọ́bẹ̀ ìbú lásán láàrin kankan mẹ́. Máa tàbọ̀ mọ́nà wo min gàrà tí ilẹ̀ kéde wá.
Sádàmí. Dọ̀míru mi gàràjì ìdí wá sádàmí.
Bọ́rọ̀ wọn ti rínu náàrò lẹ́hẹ́kìdì iná hikidi in àfẹ́yìtàhù, bọ́ ọ bá fi pamọ́ sínú yàrá zọ́hàrátì fúnra ẹ̀ ní ó jáde. Wọ́n dúpẹ́ o, Ọlọ́run tó jẹ́ kí n máa bi tí ń tẹ̀sẹ̀ bọ̀, ó jẹ́ mọ àwọn ọ̀rẹ́, ó jẹ́ mọ àwọn tá a pàdé lóde láàkì, ó nínú àwọn tá a jọ ń jọmọ tá à ń kọ́ mọ bàbá kan náà ni wá, ó jẹ́ mọ bọ́n kálukú ti rí. Ẹ láàárọ̀ tí ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn, wọ́n ṣàdúrà fún kó wá gbogbo Ọlọ́run sì bá ń sọ lẹ́sàn rẹ̀. Gbogbo ẹni wọn náà sì bẹ̀rẹ̀ èpè lérí ọ̀rọ̀ mímọ́ láyè gbẹ́ran ládùúgbò, ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ ntí mọ́ mọ̀, ọ̀rọ̀ ntí kìíní tí mọ́ mọ̀, ọ̀rọ̀ nǹkan tí mọ́ mọ̀. Ẹlòmíà ẹnìkan pọ̀ mọ́ yìí pé hey hey, ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, hey, àtàyè sí màá ti dá rẹ̀ lójú. Òun wá ń sọ fún pé ah, òun ò ní bí òun lọ bàbá òun ni.
Ọ̀fà.
Bóun ṣe dúró yìí.
Alẹ́ nìkan tó wá bá mi jímọ̀ lónìí.
Ee.
Mo ní bàbá tí wọ́n bú ọmọ bójú rí ni. Bàbá mi ni.
Ẹ̀rí nǹkan báwọn, àkọ́bí bàbá tèmi lóbìn, òun ló bí òun. Ọ̀dọ̀ mi náà lọ́wọ́ abẹ́ láti kékeré lọ́dàgbà sí.
Máa mú wa lọ dárú.
Ee lè kéwú, ee ṣe gbogbo ohun tí ó ṣe tán, òun nù ni.
Pátápátá.
Nígbà tí ọ̀yọ́ máa lè.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ sì ni amúlẹ́nu yìí náà. Ẹ̀rí nǹkan, bàbá àkọ́bí bàbá mi lọ́kùnrin, bàbá tó bí òun lọ tẹ̀lé ìyá tó bí àbá yìí. Àbá yìí gbogbo wọn ìmọ̀ ni wọn. Ìlà bẹ́ẹ̀ lẹ́sìn fi mìíràn yìí náà, kékeré òun náà ti wà lọ́dọ̀ àtàyè sí bí èyí ti ń kó ogun wọn kinu. Bẹ́ẹ̀ ni mufti yìí, bẹ́ẹ̀ làbá Abdulaziz yìí, èmi mo rí kó wa wọn ìyẹn rẹ̀ ń ti ọmọ kan Abdulkadir bẹ́ẹ̀, Tijani bẹ́ẹ̀, Sọfiyullah bẹ́ẹ̀, Dáwúdà yìí, Mandala, gbogbo squad mi látọ́ wá pélé yìí tó dúró yìí bọ́síyà yìí, òun ṣẹ̀ṣẹ̀ parí ní Haruna Rashid iná nu ìmàlójú kóhun. Gbogbo wọn ni wọ́n sì kú lé ní ee bí Ọlọ́run ò kó ọ̀dẹ̀ tì mí, gbogbo ohun tó kó tì mí lọ da nígbà níyàn tèmi náà da pẹ̀lú àwọn àfa mi.
Alọ́kùn lọ.
Náà.
Bẹ́ẹ̀ nìkan sì kó wa ò lè ra wa. Àwọn ẹ̀dá lè ra wọn.
Eléyìí yìí kódà bí Saudi láwọn ọ̀rọ̀ àyìn nígbà ní kọ́sì mi yìí máa lọ ẹlòmíì ní kọ́sì mò ń hè ẹwọ́ ẹlòmíì replace ẹ̀ mo ní ẹni ẹlòmíì replace ẹ̀. Gbogbo ohun tí ń sọ ní òun ní máa tì yín kò tì mí, gbogbo ohun tí ń sọ lọ́dà, ọ̀rọ̀ mímọ̀ ní tì wá sí, kì í sọ̀rọ̀ àyìnbá kan. A gbogbo àwọn ọmọ mi sì ní kò sí kan nínú wa tọ́mọ bí wọ́n ti tọ́mọ tí wọ́n ń ta lọ́jà tuntun, wọ́n ti ń tẹ̀rí eku, eré ẹja, eré nkankan, kò sí. A sì gbàgbàdà kan náà yà yín rí àgbàdo nǹkan yà yín. Kò sẹ́ni mo gbé ọtí lé lọ́wọ́ nù wa, èmi àfa àwọn èèmù ńgbà ọ̀kan fẹ́ bú mi, kò ní tí è bú mi, bàbá àwọn jágbọ́n ọ̀run onítọ́ bá ti mọ̀mú kú mu tán yọ máa wá torí kọ́ máa sírí bí gbogbo ẹ̀ ti ń wá, ó rò pé Colorado ní ń gbé wá, nǹkan tó ń fà lòun rò pé ń gbé tèmi wá. Káì, Ọlọ́run ló parí ẹ bẹ́ẹ̀. Kọ́dé èyí tọ́lọ́run èyí tí ń ṣe tí mo lè jẹ́wọ́, mo sì jẹ́wọ́ ara mi níta gbangba. Èmi ebi pamọ́ òun lásà, èyí máa ń lo àṣà dáadáa. Mo ti wá fílẹ̀ nísìnyí ó lé lọ́dún 2 báyìí, Ọlọ́run ti gbà á lọ́wọ́ mi. Àṣà nìkan ló lè fi bú mi, èyí sì tó wá mú mọ́. Èmi wọn sọ́njọ́ kan pé ọtí haliftu bi
Al-Mushaf.
Halaftu bil mushaf warakọtan warakọtan, warakọ kọ̀ọ̀kan tí ń bẹnu alukur'ani yìí, òun rè Òun mo gbé lọ́wọ́ yìí, mo sì sọ ọ́ pẹ̀lú gbogbo ẹnu bẹ́ẹ̀.
Times without number.
Ní gbogbo wàlẹ́ máa sọ wípé bí n bá bẹ nínú ẹni tí lo ìlòkulò láyé, gbogbo ohun tí mo kó lọ́wọ́ kọ́ lọ́wọ́ bàjẹ́ wọn lọ́wọ́. Àmọ́ tó bá yẹ kí mi bá lò ó bẹ́ẹ̀, ó ti yé báwọn Ọlọ́run kó tó jẹ́ ọmọ dáa fún mi sí. Ṣé àdámà tó ó gbé àwọn ọmọ mi kò sẹ́ni tó bá ń bì kájí ọ̀dà ó sì lè bá wọn kọ́ máa ṣàdúrà kí rárá, ó sì ní wọn kó fa olóńgbò wọn máa fa káàkiri báyìí, torí wípé wọn bá èmi àfa àwọn pẹ̀lú ẹ̀. Èmi máa sọ wípé ẹni ọba ní nǹkan tó jẹ́ àjò tó ọba ṣe tó ọba bùn mi, ìmọ̀ sọ pé ń lo àmì mi èé ṣe. Ọba bùn mi ká ẹgbà ẹ̀dàkùn kíní yìí tó jẹ́ àláàlí nǹkan tí èsè nǹkan èèyàn. Àmọ́ yóò pé lágbájá àjọ ibi abá ti yọ ọmọ ọ̀yá jáde. Èmi sì ń sọ ọmọ kéwú ọ̀hún nínú gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé mi, èyí tí wọ́n bá mú lọ bí kọ̀kọ̀ kan kọ́ jáde kọ́ sọ mídíà, bí ọba sì sọ kò ní lálùbáríkà ma. Torí bàbá táwa ń tẹ̀lé, bàbá mudir, bàbá yẹn yìí sàáfà bẹ́ẹ̀. Ó ti yé wa wọn yẹn sílẹ̀ àwùjọ yẹn o, ibi èyí o, àwùjọ tẹ́ ti bá mi náà ni àwùjọ mímọ́.
Mímọ́ nìkan ọ̀sẹ̀ yìí fọwọ́n náà inú wa. Ọmọ tán mójó ni o.
So eléyìí náà tó wa bẹ́ẹ̀. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin atẹ́ ń jẹ́ ọ̀dọ́ tẹ́ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, mo fẹ́ kẹ́ inú mu bẹ́ẹ̀.
Alhamdulillah.
Bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bá ní wa fi dhalika falyatanafasil mutanafizun. Ọlọ́run jẹ́ bàbá mudiru ogun o, Ọlọ́run jẹ́ bàbá mudiru ogun. Ẹ jẹ́ n fi orin kan léyìn lẹ́nu àti gbogbo àwọn tí wọ́n bá máa bá wa kọ́ bẹ́ẹ̀. Ẹ máa kọ́ fún bàbá wípé ya Habiballah yabuna damana. Yóò dà fún yín. Ya Habiballah yabuna damana. Ẹ̀hẹ́n, kí ni mo fi parí ẹ̀? Ọ̀ràn láti yòókù mọ́. Tọ́ka lífọ̀gọ́ ìl ẹ̀ṣin hayataka látòbálẹ̀ ya Habibal Allah yabuna damana Rabbu àtọ́ka lífọ̀gọ́ ìl ẹ̀ṣin hayataka látòbá. Ìyá yín náà mo ti rí. Bí mo ti jòkó, ìyá yín náà ló dé. Ìfẹ́ bàbá náà ló gbé wá. Bó ti sọ̀kalẹ̀ sórí mi, mo ní kọ́sì wọ́n yá mú báyìí wọ̀ ọkọ̀ kalẹ̀. Ya Habiballah yabuna damana Rabbu àtọ́ka lẹ́fọ̀gọ́ ẹ̀ṣẹ̀ hayataka látòbálẹ̀. Allah yabuna damana Rabbu àtọ́ka lẹ́fọ̀gọ́ ẹ̀ṣẹ̀ hayataka látòbálẹ̀. Ya Habiballah, bàbá wa Mudirul Markaz, yabuna damana, adamana ni ó lò. Ah, yabuna adamana.
Ya Habib Allah.
Kò síbi Ọlọ́run ti ní àwọn àyẹ̀kẹ́ni kan ilà ádámì, ilà ádámà náà ni yabuna ádámàná. Mùdọ́fù wa mùdọ́fù ilayhi nínú àwọn àsìmáwù látàzọ́rùfù àbíbẹ̀ kẹ́ fi sí.